إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن خير كلام كلام الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Pẹ̀lú ògbónáà a tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ tí àkọlé rẹ̀ ń jẹ́ al-amru bil ma'ruf wan-nahyu 'anil munkar shurutuhu wa dawabituhu. Ibi tá a ti mẹ́nu dúró, òun náà ni àkọlé ń ta fún wa wípé ìmá pa àwọn èèyàn láṣẹ dáadáa àti ìmá kọ ìwà àbàjẹ́ fún wọn. Kí làwọn májẹ̀mú àti àwọn ẹ̀kọ́ tí a ti ń bá ìṣe ìta tí ń bá lò. Nínú àwọn nǹkan tí a jọ ṣàlàyé fúnra wa, òun náà ni wípé al-amru bil ma'ruf, ìpàṣẹ dáadáa àti ikọ̀ ìwà àbàjẹ́. Nǹkan kan tá a ṣe lọ́rọ̀ yẹn lórí ọmọ ẹ̀dẹ́ yẹn ni. A ṣe lọ́rọ̀ yẹn lórí ọmọ ẹ̀dẹ́ yẹn débi wípé a rán àwọn òjíṣẹ́ dìde kí wọ́n máa pa àwọn èèyàn láṣẹ dáadáa kí wọ́n máa kọ̀ àbàjẹ́. A ṣe lọ́rọ̀ yẹn débi wípé a sọ Al-Kùránì kalẹ̀ nítorí kí ọ̀rọ̀ Ọlọ́run tó ń bẹ nínú ẹ̀ kó lè máa pe àwọn èèyàn sí di dáadáa, kó máa kọ̀ àbàjẹ́ fún wọn. Bákan náà, Ọlọ́run bá àlékẹ́lá ṣe àlùmọ́ Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, ó ṣe ní àlùmọ́ tó fi ń dáa jùlọ, àwọn ìjọ tó fi ń dáa jùlọ fọ́mọ ẹ̀dẹ́ yẹn, torí kí ni? Ta'muruna bil ma'ruf, wọ́n máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, wọ́n máa kọ̀ àbàjẹ́ fún wọn. Wa tanhauna 'anil munkar, wọ́n máa kọ̀ àbàjẹ́ fún wọn. Bẹ́ẹ̀ la gbé yé wa wípé àwùjọ ò gbọ́dọ̀ pa sófo lórí ìmọ̀ pàṣẹ dáadáa àti ìmọ̀ kọ̀ àbàjẹ́. Yálà nínú ilé ni, nínú àdúgbò ni, nínú ìlú ni, nínú orílẹ̀-èdè ni, gbogbo òbíkíbi, a gbọ́dọ̀ pa sófo àwọn èèyàn. Yẹn ni wípé a gbọ́dọ̀ pẹ̀dínkù àwọn èèyàn tí ó máa kọ̀wà bàjẹ́ tó sì máa pàṣẹ dáadáa. Torí pé ìjọba èèyàn bá jẹ́, àwọn yóò máa wùwà aburú. Inú kọ́wé yóò wà aburú yẹn láti máa ráwọn ètò máa kọ̀ fún wọn pé léyìí ò dáa. Inú ẹ̀ láti máa ráwọn ètò máa kọ̀ láti pé dáadáa lélẹ́yìí náà ẹ ṣe, tẹ́ bá ṣe léyìí náà eléyìí ó tún kún. Eléyìí inú àwọn nǹkan ta sọ pé ó gbó òkú ẹ̀sìn ro òun lélẹ̀. Torí pé tí ò bá sí ìpàṣẹ dáadáa, ìkọ̀ àbàjẹ́ kò sí sáńpè ní àdínú ẹ̀sìn. Nínú àwọn nǹkan tẹ́sìn fẹ́ kọ́ ọ ni wípé ẹ̀sìn ń fojú wa lé náà gbogbo ọ̀nà eré, ọ̀nà dáadáa tó ṣe wípé tá a bá ṣe yóò ṣokùnfà tá a fi salábàápàdé ojú rere Ọlọ́run nílé ayé ìgbà yìí àti láti àmà. Bẹ́ẹ̀ ni yóò ṣokùnfà yóò gbé wa jìnnà sí ìyà Ọlọ́run, ìbínú Ọlọ́run. In tó gbé òkú ẹ̀sìn ro, al-amru bil ma'ruf Ìpàṣẹ dáadáa, wan nahyu anil munkar, ìkọ̀ àbàjẹ́ ó jẹ́ kan nú ẹ̀. Bẹ́ẹ̀ la sọ fún wa nínú ilé ìjọsìn wa táǹpé ní al-masjid, mọ́sálásí, abọ̀rọ̀mọ́rí táǹpé ní al-amru bil ma'ruf, ìpàṣẹ dáadáa. Bẹ́ẹ̀ lábọ̀rọ̀ mọ́ rí ìkọ̀wà àbàjẹ́. Àwọn tí ó jẹ́ alámòjútó mọ́sálásí ni, ó bẹ̀rẹ̀ látòrí ìmáàmù ni, àwọn tó jẹ́ afáànú mọ́sálásí ni, wọ́n bọ̀rọ̀ mọ́ sí àwọn èèyàn létí dáadáa pé eléyìí ni dáadáa ṣe, eléyìí ni tó kù díẹ̀ káàtó, ẹ jìnnà sí. Àwọn eléyìí ni àwọn ìta sọ fún wa ní ọ̀rọ̀ tá a fi tẹ́lẹ̀ síwájú, táwa tẹ̀síwájú lórí ẹ̀ lẹ́yìn. Ìgbà tá ti mọ̀ ọ́ lẹ́kọ̀ọ́ wípé ká pàṣẹ dáadáa, ká kọ̀ àbàjẹ́, nínú àwọn ojúṣe wa gẹ́gẹ́ bí mùsùlùmí òun lè jẹ́. Abọ̀rọ̀ jẹ́ yẹra wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń pa àwọn èèyàn láṣẹ dáadáa, òun náà bọ̀rọ̀ máa ṣe dáadáa yẹn. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ń pa àwọn èèyàn láṣẹ dáadáa, tó bá gbé dáadáa jù sílẹ̀ tí ó ṣe, àbó ń kọ aburú bọ̀rọ̀ ìgbà mọ́ṣàbúrú yìí, òun wá ń saburú yẹn, ìyà ń bẹ fúrú èèyàn báyẹn. Yẹn ká sọ wípé uqubatu man ya'muru bil ma'ruf wa la yaf'alu. Ìjìyà ń bẹ fún gbogbo ẹnikẹ́ni tó wá fi wípé ó ń pa àwọn èèyàn láṣẹ dáadáa. Kan pé kí ní ẹ̀tún tó wálẹ̀ gẹ́gẹ́ bí ojúṣe lórí àwa mùsùlùmí. Gbogbo ẹnikẹ́ni tó bá pa àwọn èèyàn láṣẹ dáadáa, tó ń wá gbé dáadáa yẹn, tó ń gbé jù sílẹ̀ tí ò máa ṣe dáadáa, irú àwọn èèyàn báyìí náà wọ́n ní ìjìyà níwájú Ọlọ́run. Torí ẹ̀ lóyún tó burú òní kíyàn bá rẹ̀ nípò ẹni tó ṣe pé yóò máa pa àwọn èèyàn láṣẹ dáadáa ọ̀rọ̀ ẹ̀sìn, bẹ́ẹ̀ ni ó máa kọ àbàjẹ́ fún wọn. Nínú àwọn àsọ̀rí ń tàmọ̀ láwùjọ aláwọ̀ pè ní àwọn àfà, a gbọ́dọ̀ dé kí ọ̀rọ̀ wa, ìṣe wa, ìhùwàsí wa kó jẹ́ ìhùwàsí ẹni tí wọ́n tó bá wọn èèyàn wípé ọ̀rọ̀ ẹnu mi ní ẹ wo, ẹ má wò sí èmi o. Ọ̀rọ̀ ẹnu mi ní ẹ wò, ìyẹn ní pé tí n bá sọ kọ́lọ̀ ní ẹ ṣe o ní ẹ ṣe o, ẹ má wò bóyá èmi tàbí mi ṣe. Gbogbo ẹnikẹ́ni tó bá bá àlámọ̀ rí ọ̀rọ̀ rẹ̀ dé báyìí nínú àwọn olùpèpè sọ́rọ̀ ojú ọ̀nà ìsìn Ọlọ́run láwọn tá ń ṣe láfà, gbogbo ẹnikẹ́ni tó bá bá rú àlámọ̀ rí ẹ̀ dé báyìí, ó ń palẹ̀ mọ́ ìyà fún rẹ̀ níwájú Ọlọ́run. Torípé Ọlọ́run bá ní kẹ́ lásán fún wa nínú ọ̀pọ̀ ní pé atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitab afala ta'qilun. Ọlọ́run ní atamuruna an-nasa bil-birri, sẹ́yìn ó máa pa àwọn èèyàn láṣẹ tí wọ́n ṣe dáadáa. Wa tansawna anfusakum, ẹ wá gbàgbé ẹ̀mí ara ti yín. Wa antum tatluna al-kitab, bẹ́ẹ̀ lẹ́dẹ̀ ń ka tírà Ọlọ́run ọba, afala ta'qilun, bí ẹ̀ ṣe làákàyè ni. Eléyìí ọ̀rọ̀ kan tó nípọn tó lágbára ni fún gbogbo ẹni tó bá pèrè ní dáì olùpèpè, àti fún gbogbo ẹni tó pèrè ní mùsùlùmí tó ṣe wípé òun náà rí gẹ́gẹ́ bí ojúṣe láti máa pààyàn láti dáadáa. Eléyìí àyà yìí jẹ́ àyà kan tábọ̀rọ̀ fi ṣiṣẹ́ ṣe. Àyà yìí jẹ́ ojú ọ̀nà kan tábọ̀rọ̀ mọ́ra wa létí lórí ẹ̀yẹ́ ni pé gbogbo gbàkígbà tábà ń pa àwọn èèyàn láṣẹ dáadáa, àbọ̀rọ̀ mọ́ wúra wa náà. Ṣe tí mo ń pa àwọn láṣẹ tí mo ń ṣe o, ṣe tí mo ń kọ́ báwọn èèyàn tèmi náà ń jìnnà sí, wàláì gbogbo ọ̀jẹ̀ tí ó mọ dẹ́rù bàyà gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ olùpèpè àbẹ́ni tó bá gbé súra àlùsùnà, tó gbé àwòrán onísùnà jáde sí pé wọ́n dúró ti ẹ̀sìn Ọlọ́run tí wọ́n máa yírí ẹ̀, ẹni tí wọ́n máa yòrò ẹ̀. Ọ̀rọ̀ ni atamuruna an-nasa bil-birri, sẹ́yìn máa pe àwọn èèyàn sí dáadáa, ẹ máa pààyàn láti pé dáadáa tí wọ́n ṣe. Wa tansawna anfusakum, dáadáa tẹ́lẹ̀ kí wọ́n ṣe yẹ, ẹ̀yin wá gbàgbé ẹ̀mí ara ti lórí ẹ̀, ẹ̀yin ò ṣe. Ṣé dáadáa tẹ́lẹ̀ kí wọ́n ṣe yẹ ó jẹ́ ìwọ̀ fẹ́yìn láti ṣe ni? Láà. Wa antum tatluna al-kitab, bẹ́ẹ̀ ni ẹ̀ ń ka tírà, ẹ̀yin náà lẹ̀ ń ka tírà, ẹ̀yin náà lẹ̀ ń sọ fáwọn èèyàn. Ìṣe àfọ́ ògbọ́dọ̀ jẹ́ ìṣe ọ̀rọ̀ mi ní ẹmọ, ẹ̀rọ mi ní ẹwọ, ẹ má wò sí èmi. Eléyìí burú. Eléyìí tí kan náà òjíṣẹ́ Ọlọ́run Ànábì Ṣuaib Alayhi salatu wa salam tó sọ fáwọn àwọn èèyàn nínú Suratu Hud àyà 88. Ànábì Nuhu alayhi salatu wa salam ó sọ fáwọn èèyàn wípé ma uridu an ukhalifakum illa ma anhakum anhu in uridu illa islah ma istata'tu wa ma tawfiqi illa billahi alayhi tawakkaltu wa ilayhi unib. Òjíṣẹ́ náà yóò ní wa ma uridu an ukhalifakum ila ma anhakum anhu. Ní òṣè káà ti yapa yín níbi tó ṣe wípé mò ń kọ̀ fún yín. Ma uridu an ukhalifakum, ní òṣè káà ti yapa yín o lórí nǹkan tó ṣe pé èmi ń kọ̀ fún yín pé ẹ má ṣe. Mò ń pa yín láti wípé ẹ má ṣe òòṣà pẹ̀lú Ọlọ́run, bẹ́ẹ̀ lèmi náà òṣòṣà pẹ̀lú Ọlọ́run. Mò ń pa yín láti wípé ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, èmi náà ò ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Gbogbo tí mò ń pa yín láti pé kẹ má ṣe, èmi náà ò súnmọ́ díẹ̀. Torí kí ni? In uridu illa islam istata'tu. In tí mò ń gbà lérò láti ṣe náà ni pé mo fẹ́ ṣàtúnṣe yín. Wa ma tawfiqi illa billah. Kò sẹ́ni tó lè fi ẹ̀dá ṣe kò ń jẹ́ àfọ́nà bá àlékè ọlá. Alayhi tawakkaltu, òun náà lèmi náà bá a lérò. Wa ilayhi unib, òun náà ni mo fara tì. Òun mo bá a lé, òun mo fẹ̀yìntì. Eléyìí ni tó jáde lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run Ṣuaib alayhi salatu wassalam. Òní ma uridu an ukallifakum illa ma anhakum anhu. Kò sọ pé tẹ́lẹ̀ ń kọ̀ fún èmi náà ṣe. Òun bẹ ní ọ̀pọ̀lọpọ̀ àfáà tó ti kó kọ sí náà fáwọn èèyàn náà ṣe jìnnà. Àfáà tó sọ fáwọn èèyàn kan máa mutí, òun náà mutí. Yóò àmọ́ ní ẹ̀mọ́ pé táwọn ẹ̀ lè fi ayé ń wí àwà. Ọtí tẹ́ fífa wa mu yìí, ọtí tẹ́ fífa mu, ó dàbí ọtí lójú ti yín ni. Sàpọ́lọ̀ nǹkan nu Alukurani pé nínú àlùjánnà a ti palẹ́tẹ̀ kalẹ̀ fún àwọn tí ó wà àlùjánnà, àwọn ọtí ẹlẹ́rìndòdò, àwọn ọtí àlùjánnà làwa mu. Àmẹ́ríkà yẹn mu ti láyé ní àlùjánnà tó yẹ aláàlì ni, ti láyé nígbà yìí haramu ni. Yóò wá máa da àwọn èèyàn lórí rú. Gbogbo tó náà bá ní pé láti bá ti ṣe léèwọ̀, ó ṣe léèwọ̀ látòrí àwọn òjíṣẹ́ kan lẹ́ni. Yẹnu tí Ọlọ́run fi sọ fún Ṣuaib alayhi salatu wa salam. Kò ń ṣe pé gbogbo tí mo ń kọ̀ fún yèmí náà fẹ́ ṣe ní ìṣe. Ẹni tó bá ń kọ nǹkan fáwọn èèyàn ló bọ̀rọ̀ jẹ́ nọ́mbà wáìn tó kọ́ ṣe kí ni tí ó jìnnà sí kinní yẹn. Òun ló bọ̀ jẹ́ ni tí ó kọ́kọ́ jìnnà sí. Torí pé gbogbo ẹnikẹ́ni tó bá gbé ẹrù ìpèpè sójú ọ̀nà Ọlọ́run dání, tí wọn ló máa pọ̀ jù wájú Ọlọ́run. Ẹ̀pọ̀ àwọn ilé àwọn máa dá lọ́sọ̀ wípé ọlọ́pàá tó gbẹ́ran ọ̀rẹ́ ẹbí mélòó? Ẹbí méjì. Àkọ́kọ́ agbófinró ni, ẹ̀kejì ó tún wá jalè. So kéèsì tó máa fi handle ẹ̀, kéèsì tó máa ṣe kí ni tí ó lágbára ni. Kò bọ́rọ̀ jẹ́ nínú ti àfà. Ọ̀rọ̀ ẹnu mi ní ẹ̀wẹ̀ máa wò ṣe ní abadan láà. Torí pé àwọn tá a pè láfà, àwọn lá ní wọ́n jogún àwọn òjíṣẹ́ Ọlọ́run. Li'anna al-ulama warathatul anbiya. Wọ́n àti jẹ́ nǹkan kan lógún lọ́dọ̀ àwọn òjíṣẹ́ nítorí pé lam yuwarithu dinar wala dirhama. Kò sí pé ogún owó ni wọ́n jẹ, wọ́n àjẹ ogún owó kankan lọ́dọ̀ àwọn òjíṣẹ́. Èyí tí wọ́n jogún lọ́dọ̀ àwọn òjíṣẹ́ náà ní kí ni alẹ́ ìmọ̀ láti máa pe àwọn èèyàn síbi tọ́lọ́run ọba àdìgbò lápè wọ́n sí, láti máa kọ̀ fún wọn bí tọ́lọ́run ọba àdìgbò láti ṣe kí ni tó kọ̀ fún wọn. Ọlọ́run sọ nínú Suratu Sad, àyà 32, àyà ẹlẹ́kẹ̀ẹ́ta ẹlẹ́kẹ̀ẹ́ta. Ọlọ́run yá ayọ́ alladhina amanu, mo pẹ̀lú nígbà kódodo, lima taquluna ma la taf'alun. Kí ló dé tẹ́ ẹ máa sọ jáde lẹ́nu yín tó ti pé ẹ̀yin náà ò ní lè ṣe? Kabura maqtan 'inda Allahi an taqulu ma la taf'alun. A ó máa jẹun tó burú wájú Ọlọ́run kéèyàn máa sọ tó ti pé òun náà ṣe kí ni òun náà ní ṣe. Gbogbo àwọn ẹ̀yà yìí tó ń tọ́ka sí fún wa, òun náà ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ń pè àwọn èèyàn síbi dáadáa, òun náà bọ̀ ọmọ ṣe kí ni ó bọ̀ ọmọ ṣe dáadáa yẹn. Tó bá ti ń kọ ìbàjẹ́ báwọn èèyàn náà bọ̀ ọmọ ṣe kí ni ó bọ̀ ọmọ kọ ìbàjẹ́. Tó bá kọ̀ tí ò ṣe lé, ẹni tó ń pa àwọn èèyàn síbi dáadáa tó ń wò ṣe dáadáa yẹn, tó ń kọ ìbàjẹ́ báwọn èèyàn tó pé òun náà ni olórí oníbàjẹ́, Lahu uqubatu 'inda Allahi yawm al-qiyamah. Irú ẹni bẹ́ẹ̀ yóò kó ìyàwájú Ọlọ́run láti àmà Ọlọ́run àníkẹ́lá kó tó wà nínú ìṣe báyìí. Ẹlẹ́ẹ̀kejì, a'zamul ma'ruf, kí ni tó jẹ́ a'zamul ma'ruf? Dáadáa tó pọ̀ jù, tó tóbi jù tábọ̀ wọ̀n pọ̀ mẹ́jẹ́ èèyàn sí. Èwo ló fi ń tóbi jù nínú dáadáa? Torí pé a sọ fún wa pé ká pààrọ̀ láṣẹ dáadáa, àbí ká dẹ̀ kọ ìwà àbàjẹ́ fún wọn. Eléyìí nínú òpó kan táàmù pín pààbọ̀rọ̀ dùnmú ni. Nínú ojúṣe ńlá tó jẹ́ gbòógì fún wa ni. Nà tó bá rí bẹ́ẹ̀, èwo ló jẹ́ a'zamul ma'ruf tó ṣe wípé a bọ̀rọ̀ pé àwọn èèyàn sí? Èwo ló fi ń tóbi jù nínú dáadáa tábọ̀rọ̀ pé àwọn èèyàn sí? Kò sí èméjì, òun ni wípé ad-da'watu ila tawhid al-khaliq. Ìpèpè yìí tó fi ń tóbi jù, dáadáa tó fi dáa jù láyé tábọ̀rọ̀ pé àwọn èèyàn sí, òun náà ní kí ni? Òun náà ni pè wọ́n sí di ìjẹ́ ọ̀kan ṣoṣo Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run ọba tó dá wọn lọ́kan ṣoṣo. Torí pé ntọ́nà ọba ní kí látúrí ẹ̀gbẹ́ àwọn òjíṣẹ́ dìde, haythu qala Allahu ta'ala fi surati an-Nahl. Ọlọ́run sọ ní surati an-Nahl wípé wa laqad ba'athna fi kulli ummati rasula an i'budu Allaha wajtanibu taghut. Ọlọ́run ní ti pàápàá ba'athna fi kulli ummati rasula, a gbé àwọn òjíṣẹ́ dìde fáwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àní ibudullah, pé kí wọ́n máa lọ pa á láṣẹ wípé ẹjọ́ ti fọ́lọ́run, wajtanibu taghut, ẹ sì jìnnà sí gbogbo òòṣà. Tòun táwọn òjíṣẹ́ ń ṣe ibudullaha, wọ́n pa àwọn èèyàn láṣẹ dáadáa, wajtanibu taghut, wọ́n kọ aburú fáwọn èèyàn. Èyí tó fi ń tóbi jùlọ nínú dáadáa tá a pa àwọn èèyàn láṣẹ, òun náà ní kíni? Òun náà ní ká pè wọ́n síbi ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, da'watu tawhid, ìpèpè ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo. Ìtọ́nà ọba ní kí ọlá torí ẹ̀ gbé àwọn òjíṣẹ́ dìde lélẹ̀, tọ́nà ọba ní kí ọlá torí ẹ̀ sọ Tawrat, al-Injil, al-Qur'an, tọ́nà ọba ní kí ọlá torí ẹ̀ sọ kalẹ̀ lélẹ̀. Àwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan, àwọn ìran kọ̀ọ̀kan tọ́nà ọba rán wọn sí, in tó máa ń díje àwọn náà ní kí ni nígbà tó bá ń pè wọ́n síbi ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo. Àwọn ará Mọ́kà wọ́n juwọ́ ju tẹ̀lé ọ̀fà Muhammad sallallahu alaihi wa sallam, torí tí wọ́n mọ̀ lẹ́ni rere, wọ́n mọ̀ ní alámọ̀ náà tó yẹ wọ́n fún lórúkọ Al-Amin, olùfọkàntán. Àmúgbà tó di bí ìpèpè tọ́lọ̀ balẹ̀kẹ́lá gbé àfẹ́bí gẹ́gẹ́ bí òjíṣẹ́, tó bẹ̀rẹ̀ sí ní pé wọ́n sí di ìmọ̀ náà bá lọ́kàn tuntun, ìjà bẹ̀rẹ̀ láàrin wọn. Èyí tó ti ń tóbi jùlọ nínú dáadáa téyìn ó máa pe àwọn èèyàn sí, òun náà ní kíni? Òun náà ní ká pè wọ́n síbi ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo. Ọlọ́kan ní Suratul A'raf àyà 59, Ọlọ́run ní laqad arsalna Nuhan ila qawmihi. Ọlọ́run ní ti pàápàá Núhù sí àwọn ìran rẹ̀. Faqala ya qawmi, kó wá sọ fún pé ẹ̀yin ìjọ mi, i'budullaha, ẹjọ́ ti fọ́nà, ma lakum min ilahin ghayrihi, ẹ̀ ní Ọlọ́run bá mi lẹ́yìn Ọlọ́run bá yìí. Inni akhafu alaykum adhaba yawmin adhim, mo dẹ̀ ń báyà fún yín o, ìyà ọjọ́ kan tó ṣe pé ìyà ẹlẹ́ta ni, ìyà ẹlẹ́rù ni. Ìtàwọn òjíṣẹ́ tí wọ́n mú lọ́kùnrin tí wọ́n mú níṣẹ́ òun náà ní kí ni? Ad-da'watu ila tawhid, ìpèpè sí di ìjọ kan ṣoṣo Ọlọ́run. Eléyìí ni tó tóbi jùlọ nínú tá a ṣe ń pa àwọn èèyàn láṣẹ. Bákan náà tó bá bèèrè lọ wa, aburú wo ni tó burú jù tàbí ọmọ kọ̀ fáwọn èèyàn? Ma a'zamu al-munkar, kí ni èyí tó fi ń tóbi jùlọ nínú aburú? Gẹ́gẹ́ bá gbọ́n in tó tọ́wádìí lọ́wọ́, èwo ló fi ń da jù nínú dáadáa tó ń bẹ lórí ilẹ̀ ayé tábọ̀ ọmọ pàwọn èèyàn sí? At-tawhid, òun náà ni ìjọ́lọ́wọ́ ìmọ̀ Ọlọ́run bá lọ́kàn ṣoṣo. Tó bá rí bẹ́ẹ̀, kí ni tó fi ń burú jù tábọ̀rọ̀ máa kọ̀ fáwọn èèyàn, tó ṣe pé òun náà lábọ̀rọ̀ máa kọ̀ fáwọn èèyàn jùlọ? Àwọn tó jẹ́ àwọn tó súnmọ́ wa ni, àwọn tó jẹ́ àwọn tó jìnnà sí wa ni. Kí ni nǹkan náà? Àṣírkù, òun náà ni ìbá Ọlọ́wọ́n bá àlejò ọláwórogún. Tẹ́bá ti ń sọ ìjọ kan ṣoṣo Ọlọ́run fáwọn èèyàn, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa sọ fún wọn, kẹ́ ẹ dẹ̀ máa lé wọn jìnnà sí kí ni?
Ìbá Ọlọ́run ọba àlékè ọlá wórogún, torí pé tọ́lá ọba àlékè ọlá sọ ní àlùfáà ni pé walaqad uhiya ilayka, ìrẹ́ ànábì, dáadáa tó àti fi ránṣẹ́ sí ẹ, wa ila alladhina min qablika, bẹ́ẹ̀ láti fi ránṣẹ́ sí wá àyíká tó ń sáwọn tó gba wájú rẹ̀ ànábì, la in ashrakta, wípé tó bá bá Ọlọ́run bá àlékè ọlá, tó bá bá wórogún, tó dá kankan pọ̀ mọ́ Ọlọ́run bá àlékè ọlá, la yahbatanna amaluka, gbogbo tẹ́lẹ̀ àti gbogbo ẹ̀ ló bàjẹ́ o, wala takunanna minal khasirin, wọ́n á tún máa bẹ nínú àwọn ẹni òfò gbọ́dọ̀ gbìyànjú kìámà. Ọlọ́run àlékè ládójú ọ̀rọ̀ ìkànnì Muhammad sallallahu alayhi wa sallam láti máa fi kọ́ gbogbo àwa àlùmọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́. Pẹ̀lú tó burú jù tọ́lọ́mọba ò ní ṣàforíjì rẹ̀, òun náà ní kí ni? Àṣírkù. Ọlọ́ni inna Allaha la yaghfir an yushraka bihi. Ọlọ́ni dájájì ní Ọlọ́run mi ò ní ṣàforíjì káwọn èèyàn bá kọ́sẹ̀ bọ́ pẹ̀lú mi. Wa yaghfiru ma duna dhalika liman yasha. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó kù ní ṣàforíjì ẹ̀ fáwọn èèyàn tó bá fẹ́, àmọ́ ṣíríkù mi ní ṣàforíjì ẹ̀. Kò sí áàbọ̀mù ma'ruf ìyí tó fi ń jẹ́ dáadáa jùlọ tá lè pa àwọn èèyàn sí tó bá ń jẹ́ àtàwọ̀ èyí ààbọ̀mù al-munkar, bẹ́ẹ̀ ni èyí tó fi ń jẹ́ tó burú jù nínú aburú tábọ̀ ọmọ kọ̀ọ̀fáwọn yóò máa jẹ́ kí ni? Àṣírk. Tó bá rí bẹ́ẹ̀, kí ni àwọn ṣùrùt tó ṣe wípé abọ̀rọ̀ máa rí fún gbogbo ẹnikẹ́ni tí ó bá máa pe àwọn èèyàn síbi dáadáa, tí ó máa kọ̀ àbàjẹ́ fún wọn? Àwọn májẹ̀mú ń bẹ táwọn àfáà tí wọ́n yàn kalẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ kọ ìwà àbàjẹ́ fáwọn èèyàn, bẹ́ẹ̀ ni ẹni tí ó máa pa wọ́n láṣẹ dáadáa. Májẹ̀mú àkọ́kọ́ òun náà ní kí ni? Al-Islam, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Li'anna al-Islam ya'lu wa la yu'la alayhi. Islam ló borí gbogbo nǹkan, kò sí nǹkan tó borí Islam, ìgbà kò sí lè borí Islam. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ pàṣẹ dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, torí wípé níta ti máa sòkùn wọn dáadáa kí ni? Òun náà ní tírà Ọlọ́run. Ìyẹn nípa tó fún wa wípé gbogbo tó bá ti bá tírà Ọlọ́run, tó ti bá ṣẹ̀ríà mu, òun náà ní kí ni? Al-ma'ruf. Gbogbo tó bá ti tako ọ̀rọ̀ Ọlọ́run, tó ti tako súnà ní Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí ní kí ni? Al-munkar, ó ní wà bàjẹ́. Gbogbo ẹnikẹ́ni nínú májẹ̀mú tábọ̀ rí lára ẹni tí ó mọ pàwọn èèyàn láṣẹ dáadáa, tí ó mọ pàbàjẹ́, ó bọ̀ jẹ́ mùsùlùmí. Torí pé ẹni tí ó ṣe mùsùlùmí tó pé kèfèrí ni, tó bá pààyàn láṣẹ pé dáadáa lélẹ́ ìpààlà tó fẹ́ mọ̀ pé dáadáa ni. In tó wù ní tó fi pa á láṣẹ, in tó wà lọ́wọ́ rẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni tó ń ṣe ń pè ní dáadáa yẹn, ó lè jẹ́ pé in tó ṣe kí ni, in tó tako òfin ẹ̀sìn ni. Ẹ̀ sì rí nínú àwọn nǹkan tó gbajúmọ̀ láwùjọ wa, tẹ́ máa rí táwọn míì bóyá tán jẹ́ bí ọ̀rẹ́ sí wa ládùúgbò ní níbi tẹ́ni tí wàá ṣe mùsùlùmí. Wà ní à wo a ní ìnáwó kan ṣe o, mo rẹ̀ fẹ́ kí wọn náà wà ń bẹ̀ o. Ìnáwó tá a fẹ́ ṣe yìí, mo àwọn ẹni kò wà ń bẹ̀. Á tó bá lọ kò dáa o, gbogbo àwọn ọ̀rẹ́ wa ló máa wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ìnáwó tó fẹ́ ṣe, mo lọ fẹ́ ṣe bóyá lu ṣọ́ọ̀ṣì wọn ni. Lójú tí ẹ̀ ń ṣe kí ni, òun pàṣẹ dáadáa, òun encourage yẹn sórí dáadáa. Tẹ̀wájú tí Kírísítẹ́nì encourage yín sí dáadáa lórí ìjọsìn, kí ló máa encourage yín sí? Kí ló encourage yín sí? Ẹ wá pàtẹ́wọ́, ẹ máa bọ̀ nínú ṣọ́ọ̀ṣì. Lọ́dọ̀ tí ẹ̀yin tó mọ̀ sí dáadáa nìyẹn. Tẹ́bá pé oní oríwo yà, àwọn onígbàgbọ́ yìí, wọ́n tó ló fẹ́ bá wọn ṣọ̀rẹ́, ó lọ ẹfẹ́ jọ ṣe. Dáadáa kan tó mọ̀ òun náà ní kí ni, òun náà ní eriwo ya wọn. Ìdókùn tí wọ́n sọ pé pé ìwọ náà wá darapọ̀ mọ́ wa, kò sí nǹkan tó ń burú, wà ní ìdáàbòbò, wà kàn wọ ẹgbẹ́ kínní náà ní kò. Ìyẹn la fi ṣe ní májẹ̀mú pé ẹni tí ó nínú májẹ̀mú àkọ́kọ́, ẹni tó pe pàṣẹ dáadáa tí ó kọ̀ wà bàjẹ́, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Eléyìí ṣe pàtàkì. Ẹlẹ́ẹ̀kejì, àtẹ̀kìlíf. Kí mo pè àtẹ̀kìlíf? Ìyẹn ni pé gbogbo ẹnikẹ́ni tó pàṣẹ dáadáa tí ó kọ̀ bàjẹ́, ó gbọ́dọ̀ jẹ́ ní tó ṣe wípé a ti la ìwọ̀ okùn ẹ̀sìn bọ̀ lọ́rùn.
Yẹn ni wípé ẹ̀sìn ti dọ̀rọ̀ yàn fún. Ìyẹn ni níta ń gbàlérò pẹ̀lú ẹni pé al-amru bil ma'ruf wan-nahyu 'anil munkar kò sí fún ẹni tó ṣe wípé kò tí ì ní ìwọ okùn ẹ̀sìn lọ́rùn. Ìyẹn ni pé àfi máa kọ ẹ̀ṣẹ̀ fún àbí ká máa kọ dáadáa fún. Kàṣọ́bí gẹ́gẹ́ bí àwọn ọmọ kéékèèké, wal majnun, aláàárẹ̀ tó ti pé làákàyè yẹ, ẹni tó ti pé làákàyè wọn ò sí ń bẹ̀, làákàyè wọn yẹ fún bẹ̀ ní tó gbajúmọ̀ láwùjọ bí wọ́n ní alágànná, àbí ká sọ pé ẹni tó ti pé ó ya wèrè. In tó jìnnà tí wọn náà ni pé làákàyè wọn kó ilé Ọlọ́run kó wọ́n ti tàdáwò fún wa. Àwọn tó ń bẹ ní ẹ̀kọ́ náà kó wò wọ́n sàn. Àfọwọ́fà ń bẹ inú ẹ̀, àfọwọ́fà gidi. Tàbí tó bá mú gbó tó mú dójú kan, orí yóò bá dàrú. Àbá tó mú cocaine pẹ̀pẹ́ àfọwọ́fà ni. Ìmí ò lè jẹ́ látara ìtàn àtàkóbá àtàìsàn náà kó má fi kankan kọlù wa. Àwọn irú àwọn èèyàn báyìí kò sí ìwọ okùn ẹ̀sìn lọ́rùn wọn, torí pé tó bá ṣe lásìkò yẹn, àní kọ ẹ̀ṣẹ̀ fún wọn. Tó bá ṣe dáadáa kan, àní kọ ládàá fún wọn. Ìyẹn ni pé tí wọ́n bá rí irú àwọn tó bá lájẹ̀ náà báyìí, ẹbọ̀rọ̀ tá jìnnà sí, torí pé ó lè ṣe ń sùtá. Láì ṣe ní ń sùtá, kò ní kéèsì kankan tí wàá ń tà o, kò ní kéèsì kankan tó ṣe kí ni tí wàá ń tà. Òun ṣe ọlọ́wà ní Muhammad sallallahu alaihi wa sallam nínú hadith ìyàwó Aisha radiyallahu anha. Oníṣẹ́ sallallahu alaihi wa sallam sọ pé rúfà al-qalam an salat. Òun ṣe ọlọ́wà ní ẹ̀rí àti gbé gègé kákọ̀ọ̀kan agbé sókè fáwọn èèyàn mẹ́ta kan. Àwọn èèyàn wọn ní àìnáì hatta yẹsẹ̀kì, agbé gègé sókè fún èèyàn tó bá ń sùn títí dìgbà tí ó fi ṣe kí ni tí ó fi jí. Ẹni tó bá ń sùn lọ́wọ́ ò lẹ́sẹ̀. Ẹni tó bá ń sùn lọ́wọ́ ò ṣe kí ni kò lẹ́sẹ̀. So gbogbo èèyàn tó bá ń sùn lọ́wọ́ lásìkò ìgbà tó ń sùn yẹn, a ní kọ ẹ̀ṣẹ̀ fún. Bóyá wọ́n kírun ni, ìyẹn wá sùn lọ, kò bá wọn kírun, àní kẹsẹ̀ fún. Wàá sọdí hatta yakbura. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ kéékèèké, a ní kọ ẹ̀ṣẹ̀ fún wọn títí wọ́n fi dépò bàlágà. Àní kẹsẹ̀ fún wọn tó fi kí ni tó fi dépò bàlágà. Bákan náà wàá ní majnun hatta ya'qil. Àní kọ ẹ̀ṣẹ̀ fún ẹni tó ṣe wípé ágbẹ̀nà ń dààmú rẹ̀ títọ́ ọmọ ló ṣe kí ni tó fi padà bọ̀ sípò. Eléyìí àwọn àfá àmọ́sájú méjì wọ́n ní anil majnun hatta ya'qil. Àti ìgbésókè fún ẹni tó ṣe wípé majnun, ágbẹ̀nà ń dààmú yẹn ni pé ó ti fẹ́, ó ti yàwó, ó lárùn ọpọlọ, ẹ ṣeun, ó lárùn ọpọlọ, agbẹ́dìgbé sókè fún. Àwọn àfá àmú ní ìyẹn náà bọ́ sọ́nà méjì o. Ẹni tó ti pé àwọn ọpọlọ ẹ̀ kìí ṣe àfọwọ́fà rẹ̀, ọ̀ràn tó bá dá lásìkò yẹn kò ní kéèso. Dáadáa tó bá ṣe gbà yẹn náà nípò kankan fún un. Àmọ́ tó ti pé àfọwọ́fà rẹ̀ ní látara tó fọwọ́ rẹ̀ fà fún rẹ̀. Àwọn míì àmú drug, ẹlòmíì àmú cocaine àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo nǹkan tó ti pé ṣẹ̀ríà protect wa again. Ṣẹ̀ríà sọ ká mọ̀ súnmọ́ torí kíni? Torí àǹfààní ara wa. Àǹfààní yóò lè jẹ́ pé àsìkò sí, ó jẹ́ pé àsìkò ọjọ́ iwájú. Má jẹ eléyìí, má mu eléyìí fún àǹfààní ara wa ni. So irú èèyàn bẹ́ẹ̀ tó di pé bóyá látara kó ó jẹ drọ́ọ̀gì ni, àbómu drọ́ọ̀gì ni, àbómugbó ni, kí ni ẹ wá ṣe kí ni ó wá fún un lárùn ọpọlọ, kéèkì tó bá dá yóò gbé, torí pé tójú ẹ̀ bá là yóò ṣe kí ni yóò rí. Kódà òfin ìlú gan, ní òfin ìlú náà, ẹni pé tó bá mú ẹlòmíì bóyá wọ́n ní drinking one driving while drinking, àbí ìyẹn ni wípé ó mu tí gbà tó ṣe kí n tó wakọ̀, ọ̀ràn tó bá dá lásìkò yẹn gbà ní tó bá mú ẹlòmíì, wọ́n máa ṣe test fún wọ́n máa nǹkan bẹ́ẹ̀ ascertain ní wípé ṣé kìí pé ó wà under influence kankan.
Tó bá tó wà under influence ni wọ́n fi lẹ̀ tó jẹ́ oṣù kìíní sí ìlà tó jẹ́ wàhálà wá wọ̀ràn tó dá o, wọ́n ní filẹ̀. Báyìí náà ní ṣẹ̀ríà náà ṣe lọ. So àlákùn apàyàn láṣẹ dáadáa àti kákọ ìwà bàjẹ́ fẹ́ni tó ṣe wípé okùn ẹ̀sìn wọ̀ tí ìbọ́ sọ́rùn wọn. Ọmọ kékeré kìí rẹ̀ lórí ẹ̀, ẹni tó sùn kìí rẹ̀ lórí ẹ̀, ẹni tí àrùn ọpọlọ ń dà láàmú kìí rẹ̀ lórí wọn. Kọ́ ṣe kí ni? Kọ́ ṣe al-amru bil ma'ruf wan nahyu 'anil munkar. Bákan náà al-istita'atu ó di ẹlẹ́ẹ̀kẹta nínú májẹ̀mú tá a bọ̀rọ̀ rí lórí ẹni tó bá fẹ́ ṣe kí ni, tó bá fẹ́ pa àwọn èèyàn láṣẹ dáadáa. Al-istita'a májẹ̀mú ni, kò tí ì bọ́ sórí adab. A ní àwọn adab, àwọn ẹ̀kọ́ tó wá ń bẹ lábẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ pè é, àwọn májẹ̀mú lásán. Ẹ̀kọ́ tó bá fẹ́ kírun nípa tó bá pé ṣòrótù sí àti sọ́dá, àwọn májẹ̀mú tó ti pé yóò jẹ́ kí ìrun tá a fẹ́ kí ó lálàáfíà, ó jẹ́ nǹkan ìtẹ́wọ́gbà wájú Ọlọ́run. Inú àwọn ní ṣòrótù àwọn májẹ̀mú yìí tá a bá ti láyé tó fẹ́ kírun, tó bá kírun dàbí pé ó ń ṣe ṣàfáìsì ni, ó ń gbá bọ́ọ̀lù. Wọn ní inú ẹ̀ àtọ̀hárà, àbọ̀ ọmọbẹ ní ìmọ́ra. Èèyàn bọ̀rọ̀ yàgbẹ́ kó mọ̀ tàǹbà fún àpèrè kó ló fẹ́ lọ kírun bẹ́ẹ̀. Èèyàn bọ̀rọ̀ tọ̀ kó mọ̀ tàǹbà kó ló fẹ́ lọ kírun bẹ́ẹ̀. Obìnrin tó ṣe ẹjọ́ lọ́wọ́ àbúrò ó wà nípò nífàs, wọn bọ̀rọ̀ pẹ̀lú kó ló fẹ́ lọ kírun ká kí ló dé ní ẹ̀sìn gùn mí ni, ẹ̀sìn bọ̀rọ̀ gùn ẹ́ lásìkò yẹn. Torí pé gbogbo tó bá ṣe lásìkò yẹn kò ní ṣe kí ni, kò ní irun tó bá kí yẹn wọn ò ní tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn wọn ń pè ní májẹ̀mú. Bí ìgbà tí túdẹ́ǹtì tó wá fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ lọ sí yunifásitì ní ọ̀kan lé jí láàrùn náà, ọ̀ya ó kàn wọ ọ̀nà géètì ọgbà skul lọ. Kí ló ṣẹlẹ̀? Ẹ gbọ́dọ̀ gbà mí náà nítorí kí ni? Tó pé mo fẹ́ kàwé. Àà, irọ́. Tó bá fẹ́ kàwé, ó ní kí ni, ó ní process wà lọ gbà. Wà á kọ́ lọ primary school, wà á lọ secondary, wà á ní O level, wà á wá jòkó fún JAMB, wà á pass. Àwọn qualification eléyìí májẹ̀mú ni, gbogbo nǹkan ló máa ń ní. Májẹ̀mú máa ń to nǹkan yóò fi sáyé ẹ̀ bá ti fẹ́ kó wà. Májẹ̀mú yìí náà ní dáńkà fún wa lórí kí ni gbogbo àwọn tó bá máa pèpè, tó máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, tó máa kọ̀ àbàjẹ́ fún wọn. Nínú májẹ̀mú ẹlẹ́kẹta, òun náà ní ta pè ní kí ni, al-istita'a, kéèyàn ní kápá àti ṣe ní tó fẹ́ ṣe yẹn. Al-istita'a yẹn ni pé ìkápá, ìní ìkápá. Ẹni tó rí táwọn èèyàn ṣèwà àbàjẹ́ níbì kan, ibi tí wọ́n tún ṣèwà àbàjẹ́ yìí, ó wá fẹ́ kọ́ fún wọn, ó bọ̀rọ̀ rí wípé òun ní kápá lórí wọn, lórí tó fẹ́ kọ̀ fún wọn. Lápèjúwe, ẹni tó bọ́ sí àárín àwọn tí wọ́n mú gbó, dáadáa náà ló fẹ́ ṣe fún wọn, àǹfààní àwọn náà ló fẹ́ ṣe fún wọn ráì. Ó wá fẹ́ kọ̀ fún wọn pé kọ́ máa ṣe kìíní yẹn mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá gbogbo kìíní ìgbà gbó tí wọ́n gbé ló bẹ̀rẹ̀ sí ní tagbó ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní dànù. Àwọn bá kì í mọ́lẹ̀, wọ́n bá lù wọ́n lu eyín ní márùn yọ lẹ́nu ẹ̀. Ó túmọ̀ sí pé ó ṣe kí ni, ó ti kọjá ìyá rẹ̀. Ó kọjá ìyá rẹ̀ nítorí pé tọ́lọ́ bá nípa tó náà nípa ni pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́ni àlàbọ̀ ẹ̀mí kan lọ́rùn in tí ò ní lè gbé. In tí ò bá ní kápá yóò ṣe kí ni, èyí ó súnmọ́ díẹ̀, èyí súnmọ́ díẹ̀. Àsìkò yóò túmọ̀ sí pé nǹkan míì ni ó lò. Kí ni tí ó lò? Ó lè lo ó fẹnu sọ pé àìsẹ́ ń ṣe yìí ó kù díẹ̀ káàtó. Àìkò ní kápá yẹn náà ni. Àwọn tó ní kápá lágbègbè irú yẹn òun àwọn wo ni? Àwọn tó wà nípò ìjọba. Àìbí báwọn náà wà tó wá ti rí bí àwọn ọlọ́pàá ń sin ní à ìjọba máa ṣe, wọ́n á ti sáré dànù. Ìyẹn tí ó bá sábà sì wà lágbègbè táwọn ọlọ́pàá náà dúró dédé. Tó pé títẹ́ lọ ẹgbẹ́ olè bọ́ ọlọ́pàá mẹ́ẹ̀dán, olè bá mí ìdán náà láàrin wọn tí wọ́n jọ máa ṣe.
Ìta ń sọ lágbègbè yìí ni pé ẹni tó fẹ́ pàṣẹ dáadáa, tó fẹ́ kọ ìbàjẹ́ fáwọn èèyàn, ó bọ̀rọ̀ ní ìtìtọ́ àti ó bọ̀rọ̀ ní ìkápá lórí tó fẹ́ ṣe. Oúnjẹ náà sallallahu alaihi wasallam ó sọ nínú hadith kan, ó ní fàídà àmọ́tùkún bí ṣe é fa'tu minhu mastata'tum. Ó ti bá pa yín láṣẹ kí ní kọ̀kẹ́ ṣe, ẹ ṣe ní dèdè bẹ́ẹ̀ bá ti lágbára mọ́ ni. Wàídà náà àìsí kò máa ṣe é fẹsẹ̀ ogun tí bá wà kọ̀ kankan fún yín pé ẹ jìnnà sí ẹjù nǹkan náà lẹ̀, ẹ jìnnà sí o. Lẹ́yìn bí riwaya hadith náà ní ọjọ́ náà ní ma nahaytukum anhu fajtanibuhu. Gbogbo tí bá kọ̀ fún pápátá ẹ jìnnà sí. Wa ma amartukum bihi fa'tu minhu mastata'tum. Ìtì máa pa yín láṣẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe ní dèdè bẹ́ẹ̀ bá ṣe ní kápá mọ́, má ṣe ju rẹ lọ. Ẹ̀sìn ò fẹ́ ká ṣe jura wa lọ. Nítorí wọn pọ̀ ní kápá má ṣe mọ́ làbọ̀rọ̀ ẹ lọ́rùn. Débi pé ńgbà tó bá wá padà ṣe yóò padà wá affect yẹ. Islam regulate life wa so that a máa benefit. Ọlọ́run sọ fún wa, ó ní yuridu Allahu bikumul yusra. Àwẹ̀ ló ń bọ̀ yìí sè afẹ́ká gbàwẹ̀ torí kí ni? Ká lè bá lékún nípayọ̀ Ọlọ́run. Níta fẹ́ fún ọ náà ní kí ni? Àtakò ìpayọ̀ Ọlọ́run. Ìpáyà yìí olólùjẹ́ kí ilé ayé rọrùn fún wa, torí pé bá a bá lo 100 years láyé, a padà sílẹ̀ ni. Bá a bá lo 50, a padà sílẹ̀. Kódà kí ẹ lo 200 ní rẹ́kọ̀dì táwa ń ṣe àfẹ́ràn àwọn tó lò mọ́. Kó lo 200, yóò ṣe kí ni? Yóò padà sílẹ̀ ni. Yẹn ni ìkànnì àwọn àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ ìbò, ó ní you are working on the heart today, tomorrow the heart is going to work on you. Ó ní lẹ́yìn òun rìn lórí ilẹ̀ òun yan, tó bá di lọ́la ilẹ̀ inú padà ṣe kí ni? Yóò rìn lórí ìwọ náà, torí pé wàá padà bọ́ sábẹ́ kí ni? Wàá padà bọ́ sábẹ́ ilẹ̀. Àwẹ̀ ta ní ká gbà? A ní ká gbà torí ká lè ṣe kí ni? Ká lè lékún nínú ìpáyọ̀ Ọlọ́run. Ẹ wá máa wo tó ń ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run tó yọ àwọn ọ̀rọ̀ èèyàn kan kúrò nínú ẹ̀. Àwọn wo ni? Àwọn tí ò ní ìsìtọ́ àti ò ní kápá àti gbàwẹ̀. Nínú wọn làwọn owó wà, àwọn arúgbó. Torí pé objective àwẹ̀ sábà bí ta ní kán gbàwẹ̀ yìí pé kó lè bá lékún páyọ̀ Ọlọ́run, àfẹ́ run wọn, kí ló máa fẹ́ ṣe kí ni? Afẹ́ pa wọ́n run. Inú àwọn olátúyọ kó nínú àwọn gbígbà ayọ̀ àwọn aláàárẹ̀ kúrò. Ẹni tó bá rẹ̀ pẹ̀lú rẹ̀ ò ní ṣe kí ni? Kò ní kápá àti gbàwẹ̀, ayọ̀ wọn kò mẹ́. So tíṣẹ́ yìí àbá ń bá wa sọ̀rọ̀, ọmọ ìyá ọmọ sábà lórí ìtọ́ àfún àyè ní kápá lórí níta fẹ́ ṣe yẹn. So ìsìtọ́ àbọ̀rọ̀ máa bẹ níbi gbogbo ẹni tó bá fẹ́ ṣe al-amru bil ma'ruf wan nahyu 'anil munkar. Gbogbo ẹni tó bá pàṣẹ dáadáa tó kọ ọ̀bàjúbọ̀ ṣé kí ni? Ó bọ̀rọ̀ ní ìkápá lórí iṣẹ́ tó fẹ́ ṣe. Abẹ́lẹ́ ọ̀bà ní kí ọlá yìí tí a gbọ́ ìgbójú kí ó ṣe wá láǹfààní, ó wúlò fún wa láyé níbàyí àti ní alkiyama, kó má ṣe ní ìbálẹ́jọ́ aburú fún wa, ó ṣe ní ìbálẹ́jọ́ dáadáa fún wa, kó jẹ́ kí a rí iṣẹ́ àti ti àwọn èèyàn sídi dáadáa kárí jẹ́. Bákan náà kárí iṣẹ́ kápọ̀ aburú fáwọn èèyàn kárí lè náà jẹ́. Ó wá ṣe wá lẹ́ni tó ṣe wípé tàbá tí pààyàn láti dáadáa yóò mọ̀ ọ̀rùn fáwọn náà láti ṣe, tàbá tí kọ́ bàjẹ́ fáwọn èèyàn yóò mọ̀ ọ̀rùn fáwọn náà láti ṣe kíni láti jìnnà sí. Ọlá ńlá kúlẹ̀ wàlá quwwata illa.